Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí dédé ọmọ Yorùbá nílé lóko lápapọ̀ níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe o. Ẹ̀yin ènìyàn mi, ó mà tún ti ṣẹlẹ̀ o. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Nigeria is failing because someone transferred Lagos template to Abuja. Dele Momodu speaks. Bọ̀dá Délé, èwo la rí gbọ́ o? Dele Momodu by Abdul Yesal Abdulhamid. Dele Momodu, a chieftain of the People Democratic Party, ìyẹn PDP, has said that Nigeria is falling because someone transferred Lagos template to Abuja. Momodu, who did not mention names, stated this during an interview on Channel TV. He criticized the composition of the cabinet of President Bola Ahmed Tinubu, who was Lagos governor from 1999 to 2007, and touted as laying the development structure in the coastal state. The former PDP presidential aspirant stated that he will struggle to name 10 current ministers along their accomplishments before their appointment, adding that those close to the president could not tell him the truth because their life depend on him. Má ṣe sọ nígbà tó jẹ́ pé wọ́n rí nǹkan kan jẹ lọ́dọ̀ bàbá, báwo ló ṣe fẹ́ sọ? Wọ́n rí nǹkan pọ́nlá, báwo ló ṣe fẹ́ sòótọ́? Wọ́n lè sòótọ́ fún bàbá náà. Momodu said, "Today, God is my witness. If you ask me to name 10 ministers in Tinubu cabinet and to tell you what they did or did not do before they were appointed, I will struggle." Ẹ rí pàtó iṣẹ́ tó ṣe. Nigeria parades some of the greatest human beings on planet Earth. I have traveled a bit. There is nowhere up to Australia that I did not meet Nigeria doing great things. When are those people? Where are those people? In Nigeria today, is either you are the son of or the daughter of. Nigeria cannot continue to operate on the basis of compensation. I must compensate my friend and former schoolmate. No, it's not done that way. Yes. Nítorí wípé it's not done that way, my people. Nigeria is not what we be passing, passing, passing along. Èwo ni láti ọmọ ẹgbẹ́ láti rí ìyàwó ó bọ́ sórí ọmọ ẹ wá sọ kíní ọ̀hún náà ẹ wá sọ di oyè ìdílé. Nigeria cannot continue doing this because if we continue, we will fail. We've already failed. Yes, we've already failed. That is why we Nigeria is demanding for our what? Our freedom. Ìdí nìyí tẹ́ fi jẹ́ pé gbogbo àwa Yorùbá, gbogbo àwa Yorùbá nation, a fi ń sọ wípé òmìnira wa la fẹ́. Ìgbà tá ti rí i pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti fail wa, àtìgbà yẹn la ti ń sọ wípé freedom for Olóyè Chief Sunday Igboho and our what Yorùbá nation, we deserve freedom. Ẹ jẹ́ kó ní kálukú pín gbogbo eléyìí, gbogbo ọgbọ́n àkówójẹ yìí ó ti sú wa, a ò fẹ́ mọ́. Let everybody go on their separate way. Ẹ jẹ́ kó ní kálukú pín, torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ààrẹ kan ò ní wá máa jẹ gàba lórí ilẹ̀ bàbá wa. Yes, torí ààrẹ ni àwọn Fúlàní wèrè yìí, Fúlàní darandaran yìí tọkàn wá fi ojoojúmọ́ dáràn sílẹ̀ Yorùbá. À síbẹ̀ ẹ má gbàgbé, bọ́ọ̀ bá kidnap, wọ́n á rape, bọ́ọ̀ rape, wọ́n á kẹ́ran, wọ́n á ṣe kíni, wọ́n á kó màálù sórí oko. But still yet, my people, wọ́n ti upgrade báyìí o. Wọ́n ti wá ń fọ́ epo, wọ́n ti ń ṣe epo rọ̀bì now. Yes, but ìgbà tó jẹ́ pé àwọn lórí wa wọn ò fẹ́ jẹ́ ká oníkálukú pín. Thanks to Governor Dàpọ̀ Abíọ́dún. Bàbá gan ti yarí, bàbá gan ní kí oníkálukú ó padà. Ó ní ní ìpínlẹ̀ Ògùn àwọn ò fẹ́ rí Fúlàní kankan mọ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà dìde. Ẹ jẹ́ kí òfin yìí ó múlẹ̀, ẹ jẹ́ kí àṣẹ yìí ó múlẹ̀. We don't want any Fulani again.
Ẹ jẹ́ kí òfin yìí múlẹ̀. We don't want any bandit again. We are sick and tired. That is why we are saying Yorùbá nation la fẹ́. That is why we are shouting for our freedom, because without our freedom, we will not let them rest. Yes na, nítorí kí ni pàtó, kí ni òòṣà téèyàn sì fọdún 3 tí ò gbé ni, and yet you are shouting they should reconstruct? Kí la fẹ́ reconstruct? Ṣebí nǹkan tó bá gbádùn la fẹ́ reconstruct. Ṣé nǹkan tó ti bàjẹ́? A ò ṣe kankan mọ́. We are not reconstructing anything. We are sick and tired. See, as far as this country is concerned, my people, no retreat, no surrender. Ẹ wo, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá nation, òmìnira wa la fẹ́. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá nation, òmìnira wa ló lè ṣe, and also freedom for Olóyè Chief Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rérin ká sọ pé a rérin tó. Ẹ̀yin ènìyàn mi, bákan náà, Professor Adébánjí Akíntóyè, ẹ kú iṣẹ́ takuntakun. In as much as possible, we will still be standing on our right. Freedom, ẹ jẹ́ kó ní kálukú pín, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ah, wọn kì í sẹran mẹ́ran kí ìkan kọ̀ọ̀kan pa. We are tired. Let everybody go on their way, because if no be so, why you go dey hold us tie down? Ẹ wá fẹ́ fi protest dè wá mọ́lẹ̀, á gbà. Ẹ fẹ́ fi protest kí wọ́n lè sọ pé ẹ àwọn ọ̀ràn Yorùbá nation náà, àwọn náà pẹ̀lú àwa ò pẹ̀lú o. For you to know, we are not in support yet o. So that is why a ò dá sí tí wọ́n ṣe rí pé a ò dá sí. Ṣùgbọ́n táwọn ọ̀gá wa bá ti fòfin lẹ̀, ẹ wò, késekése lẹ́sìn rí, kàsàkàsà sì ń bọ̀ lọ́nà. A máa fojú rí màbo tẹ́ bá sọ pé ẹ ò ní fún wa lómìnira wa. We are tired, we are tired. We want our freedom, we want our freedom. We are sick and tired of this. Fúlàní lónìí, Fúlàní lọ́la, Fúlàní ní bí ẹkún àpọ̀kọ̀jẹ. Ó ti sú wa. A fẹ́ òmìnira wa, ó ti sú wa. President Tinubu, give us our freedom. Freedom is what we want. Give us our freedom. A ò ṣẹrú anybody mọ́. Give us our freedom. Ẹ̀yin ènìyàn mi, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí káàkiri sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè, sí gbogbo àwọn ọmọ Yorùbá nation pátápátá. So that is what we want, my people. In as much as possible, subscribe to it, share to it, follow. Let this go viral that Olóyè Chief Sunday Adéyẹmọ is freedom is what we want, and òmìnira ilẹ̀ Yorùbá òun ni a fẹ́. Tó ẹ̀yin ènìyàn mi, a ó máa fèyí ṣe ìdágbére, nítorí wípé kí ni, àgbẹ̀ ò ní roko títí tí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé á relé. Yes, we using this opportunity to tell you that we coming back. Ó dàbọ̀.